Ọpẹ́ ni fún Elédùmarè ọba ìláyé alárọ̀bí. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé amúlé ayé rọmọ lọ́rùn. A tún ti dé lónìí gẹ́gẹ́ bí ìṣe wa. Lénìí, mo ní àlejò pàtàkì láàrin wa. Àwọn fúnra wọn ni wọ́n máa sọ orúkọ wọn tó bá ti tó àsìkò. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, láàrin ìṣẹ́jú 2 sí 3, a kàn fẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ ni lórí ìgbìyànjú ẹ̀dá àti ìrìnkèrindò ẹ̀dá láyé. Ǹjọ́ tiẹ̀ ṣeé ṣe kọ́ bí ènìyàn ní ẹlẹ́gbẹ́ kó dẹ̀ mọ́ra ẹ̀? Ẹ mọ̀ pọ́tọ̀ ni pé kéèyàn máa dàgbà kó máa sọ fún pé à, ẹlẹ́gbẹ́ nìwọ ìyá yìí, ẹlẹ́gbẹ́ nìwọ bàbá yìí. Ọ̀tọ̀ ni pé kéèyàn dàgbà tán kó tó máa rí àpẹẹrẹ pẹ́lẹ́gbẹ́ lòun. Ọ̀tọ̀ ni ká bí ènìyàn kó dẹ̀ mọ̀ wípé ẹlẹ́gbẹ́ lòun, yàtọ̀ sí pé àwòkọ́ṣe. Ǹjẹ́ ó ṣeé ṣe bẹ́ẹ̀? Tó àwọn kan máa ń sọ pé àwọn ò mọ̀ pẹ́lẹ́gbẹ́ làwọn kó tó di pé wọ́n jẹ́ káwọn mọ̀. Ó ṣeé ṣe, ṣùgbọ́n a ti rí yẹn tó pọ̀ tó jẹ́ ẹlẹ́gbẹ́ tó confam, tó jẹ́ pé àfìgbà tí wọ́n já wọn sí kó tó mọ̀. Ṣùgbọ́n ǹjẹ́ ó ṣeé ṣe kéènìyàn jẹ́ ẹlẹ́gbẹ́, ká bí ènìyàn lẹ́lẹ́gbẹ́ kó dẹ̀ mọ̀? Ẹ àwọn ìyá wa yìí, wọ́n máa ṣàlàyé ẹ̀ fún wa dáadáa lónìí. Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ ó ṣeé ṣe, a ti máa ń gbọ́ pé èèyàn tinú Kìrìsìtẹ́nì, èèyàn tinú ìṣẹ̀ṣe lọ sínú Kìrìsìtẹ́nì, èèyàn tinú ìṣẹ̀ṣe lọ sínú mùsùlùmí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ẹlòmíì tó bá béèrè lọ́wọ́ ẹlòmíì, kí ló dé tó fi fi ìṣẹ̀ṣe sílẹ̀ tó fi lọ ṣe Kìrìsìtẹ́nì, tó fi lọ ṣe mùsùlùmí, ó lè ní wọ́n gbà òun, ó lè ní wọ́n ṣèkà fóun, ó lè ní wọ́n pa òun, ó lè ní wọ́n tààyàn lọ́fà lójú òun, wọn ò dẹ̀ rí wò. Nǹkan tó sún òun nìyẹn. Ṣùgbọ́n kéèyàn ní divine call láti inú àwọn ẹ̀sìn méjì tí mo dárúkọ yìí, láláì tako àwọn ẹ̀sìn yẹn, kó dẹ̀ rí pé ibi tó rí dáhùn sí ni kóun lọ máa ṣe ìṣẹ̀ṣe. Ǹjẹ́ ó possible? Wọ́n á ṣàlàyé díẹ̀ fún wa lónìí. Ẹlẹ́ẹ̀kẹta tó wá dà bẹ́ẹ̀, tá a bá ń sọ̀rọ̀ nípa ewé àti egbò, kò tí ì yí ọ̀pọ̀lọpọ̀. Ẹ mọ̀ pọ̀pọ̀ ìgbà ni mo máa ń sọ fún wa wípé ọ̀tọ̀ ni òrìṣà sísìn, òrìṣà bíbọ, rírán òrìṣà níṣẹ́ sí Elédùmarè. Ọ̀tọ̀ ni wípé ènìyàn jẹ́ ẹni tá a bí sílé awo. Ọ̀tọ̀ ni pé ká bíyàn sílé awo, kó dàgbà nínú awo, kó rìnrìn àjò awo, kó ṣàwo, kó máa wo. Ọ̀tọ̀ wá ni wípé kéèyàn jẹ́ adáhunṣe, bí kó máa dédé dájá ewé, kó máa dédé dájá egbò. Ṣùgbọ́n gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà á lẹ̀, mo ṣàlàyé fún wa, mo ní pé ìyẹn kọ́ ni ìsìn Ọlọ́run o. Ṣùgbọ́n ìṣẹ̀ṣe ìṣẹ̀dálẹ̀ wa nílẹ̀ Yorùbá ni wọ́n, tó ní kálukú ní tiẹ̀ nínú ilé ẹ̀. Ìsìn Ọlọ́run ni pé ká nílé ìjọsìn. A dẹ̀ dúpẹ́ pé iṣẹ́ tí ń lọ lórí yẹn lọ́wọ́, débi pé èèyàn á lọ síbẹ̀, inú mímọ́, ọkàn mímọ́, ìwà mímọ́, aṣọ mímọ́ pàápàá, ká má tiẹ̀ tọ́ epo, ká má da ọtí, ká má ṣe ohunkóhun, ká kàn gbọ́ nípa àwọn baba ńlá wa. A gbọ́ nípa tàwọn baba ńlá Àràbù nínú Islam, a gbọ́ nípa àwọn baba ńlá Jew, Israelite nínú Christianity. Ṣùgbọ́n a ti gbọ́ ti Jew, a ti gbọ́ ti Arab, a gbọ́ tàwọn oríṣiríṣi ìlú bíi Indian, bíi Chinese. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àwọn baba ńlá tiwa, kí ló gbé tàn wọn lọ? Kí ló dé tá a gbọ́ nǹkan kan nípa wọn? Kí ló dé tó fi jẹ́ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ tún ń sá láti mọ̀ nípa àwọn baba ńlá wa? Ìdí nìyí tí Májẹ̀mú Adúláwọ̀ fi jáde, tí a fi wà pẹ̀lú irú àwọn màmá wa yìí lónìí. Débi pé ilé ìjọsìn wa, à á lè sin Ọlọ́run ní ọkàn àti òtítọ́. Ní ẹnikẹ́ni tí ó bá sin Ọlọ́run yóò sìn nínú ọkàn àti nínú òtítọ́. À á kọrin orin ọpẹ́, orin ìyìn, orin ìjọsìn, à á gbàdúrà ìṣẹ́gun, débi pé à á lè fi ẹsẹ̀ wa tilẹ̀, yàtọ̀ sí pé a ṣẹ̀ṣẹ̀ rán òòṣà níṣẹ́, yàtọ̀ sí pé a ṣẹ̀ṣẹ̀ já ewé, a ṣẹ̀ṣẹ̀ já egbò. Gbogbo nǹkan wọn yóò ṣe pati o, ó dúró bọ́lọ́ ń ṣe dání o. Yàtọ̀ sí gbogbo nǹkan báyìí, èèyàn á bọ́lọ́ ń sọ̀rọ̀, á dẹ̀ gbọ́, èèyàn á pàṣẹ, á dẹ̀ rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ báwọn kan yìí máa sọ pé ọmọ aláṣẹ làwọn, ọmọ aláṣẹ ni àwọn ọmọ Yorùbá náà nínú ẹ̀sìn wa nílẹ̀ Yorùbá, ẹ̀sìn ìmọ́lẹ̀ àti òtítọ́. Ṣùgbọ́n àwọn èèyàn wọ́n fi àbòsí, wọ́n fi ń ba àwọn nǹkan kan jẹ́. Ṣùgbọ́n Elédùmarè dé báyìí, àwọn igbarúmọlẹ̀ dé báyìí láti máa kó sáwọn tó jọ́mọ ọkọ ńlẹ̀ Yorùbá nínú, láti gbé ìmọ́lẹ̀ wọn jáde. Láfi rí ìyá wa yìí níbí lónìí. Ẹ jẹ́ ká béèrè orúkọ wọn kí wọ́n lè ṣàlàyé fún wa fúnra wọn. Ìyá wa, ẹ jọ, ǹjẹ́ lè sọ orúkọ yín fún àwọn èèyàn?
Ẹ káàsán gbogbo ilé. Èmi ni ọbabìnrin Ajé tìlú Òkè Pàtà, ọba obìnrin for local government Àríànúgbà. Ẹ gbogbo ojú tó ń wò mí lénìí, gbogbo yín pátá ni mo kí pé ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fẹ́ fi gbọ́ mi kò ní ya.
Gbogbo ẹrù tí wọ́n wá ń gbé kábíyamọ mọ́lé, wọn ní gbé kọ̀ọ̀kan ká yín mọ́lé ń bẹ̀.
Àmín àṣẹ.
Ogun ó ti tó, má sunkún mọ́, àwọn tó kù máa sanjọ́ fún ẹ, kò ní ṣẹlẹ̀ lórí àwọn ọmọ wa.
Àmín àṣẹ.
À ń súnmọ́dún, ọdún súnmọ́ wa, ọdún ayọ̀ làwa máa ṣe, àní bá wọn ṣọdún ìbànújẹ́ wà láti dààmú ní débórí kọ̀ọ̀kan nínú wa.
Àmín Jésù.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ismi Aminat Sulaimon. Mo kí yín pé salamu alaikum warahmatulahi wabarakatu. Kaifa luk fún gbogbo wa, ayọ̀ àti ìdùnnú ló máa máa wọnú ilé wa. Àní nọkọ̀tọ́ka torí kan wà láti dààmú ní ṣẹlẹ̀ sí oníkálukú wa, àràánú gbà, inú àdùn.
Àmín àṣẹ, àmín àṣẹ, àmín àṣẹ.
Àmínà ni orúkọ mi tí ìyá àti bàbá sọ mí. Mo dẹ̀ jáde láti ìdílé Islam ní ìlú Sẹ́ríkí Òkò ni bàbá mi sì wá. Ìyá mi wá láti ìlú Ìjẹ̀bú. Bẹ̀tẹ̀ ọmọ òkè ọ̀nà òun ni bàbá tó bí mi jẹ́ ní Àgókò ní ìta mọ́ṣáláṣí.
Ẹ tún júwe tán pátápátá, ẹ tí ẹ fi nǹkan kan bò fáyé.
Èmi ni nínú ilé mi nígbà tí wọ́n bí mi, mi ò rí ẹ̀sìn ìṣẹ̀ṣe ń bẹ̀ o, mi ò rí ẹ̀sìn ìṣẹ̀ṣe ń bẹ̀. Islam, kódà grandpa mi nínú ìlú wa yẹn, àwọn ni imam tó kọ́kọ́ dìlú mú nínú ìlú wa. So everybody know me as Muslim, Muslim ni mí. Ṣùgbọ́n nígbà tí mo wà ní kékeré, ó ní àwọn kankan tó ṣẹlẹ̀ nígbà bíbí tèmi.
Mo tiẹ̀ ń bọ̀ ná ká tó débi tí ẹ yà yìí. Ìyá mi, ǹjẹ́ ẹ já sáré béèrè nǹkan kan? Ṣó ṣeé ṣe wípé àwọn èèyàn máa ń sọ pé ẹnìkan níṣòro, kò rọ́kọ fẹ́ ló ṣe lọ ṣe ìṣẹ̀ṣe Ọ̀ṣun, kò rọ́mọ bí ló ṣe lọ ṣe ìṣẹ̀ṣe Ọ̀ṣun, àìsàn kan rìn kiri ara ẹ̀ ló ṣe lọ ṣe ìṣẹ̀ṣe, tàbí lọ lẹ́gbẹ́ àbí lọ gbóòṣà, síbẹ̀síbẹ̀ ó dẹ̀ ti wà níbẹ̀ 25, 23 years, síbẹ̀síbẹ̀ kò bímọ yẹn, dé ipá àwọn èèyàn wá ń sọ pé irọ́ làwọn oníṣẹ̀ṣe ń pa? Ǹjẹ́ kí lẹ lè rí sọ̀rọ̀ yìí?
Irọ́ ni. Irọ́ pátápátá ni. Tí wọ́n bá bímọ ní sọ irú, kò lè lọ sísọ àgùntàn lọ jẹun. Tí Ọlọ́run bá pè ẹni tí Ọlọ́run yàtọ̀ ọ̀rìn, wọ́n máa ń sọ nínú kinní gan pé ègbé ni fún ẹni tí a ò fi rán tó ń jẹ. Orí ń fọ́ ẹ, o lọlé oníṣẹ̀ṣe, oníkan tọ́jú ẹ níbẹ̀, ṣe nǹkan tó lè ṣe tán bá dẹ̀ ní kò ṣẹgbẹ́, tán bá rí pé ọmọ ẹgbẹ́ ni ẹ pé kò ṣẹgbẹ́. Ǹjẹ́ wọ gangan ti gbọ́ rí? Ǹjẹ́ wọ gangan wọ́n ti sọ fún ẹ rí? Àwọn aláwo ló ńlá, àwọn kí ni ìwọ gan ti pass through tó fi wò pé ọmọ ẹlẹ́gbẹ́ ni mí tòótọ́ láti lọ ṣẹgbẹ́? Ohun ẹlòmíì o pé pọ́n yín wọṣọ funfun òun fẹ́ wọ̀, ṣùgbọ́n jẹ́ kí Ọlọ́run pè ẹ́.
Ó túmọ̀ sí pé Ọlọ́run á máa pè ní sínú òòṣà, Ọlọ́run á máa pè ní sínú ìṣẹ̀ṣe, Ọlọ́run á máa pè ní sínú ẹgbẹ́.
Àwọn òòṣà tẹ̀ ń wò yìí, ìránṣẹ́ Olódùmarè ni wọ́n. Ìránṣẹ́ Olódùmarè ni àwọn òòṣà. Sẹ̀tíù Ifá ni Ọlọ́run. Ọlọ́run Sẹ̀tíù ló ń jẹ́ fá. Ajé, Ọlọ́run ló rán wá sílẹ̀. Ọ̀ṣun, Ọlọ́run ló fi agbára sínú omi. Ìránṣẹ́ Elédùmarè ni wọ́n. Kò síbi tí Ọlọ́run ò lè lu ẹ̀dá tó bá dá, kò síbi tí Ọlọ́run ò lè lò wọ́n gbà.
Now, kó tó di pa tẹ̀síwájú, ó túmọ̀ sí wípé àwọn tó ń sọ wípé àwọn lọ ṣe ìṣẹ̀ṣe, àbí pé wọ́n gbọ́ wípé wọ́n lọ ṣe ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ò gbé wọn, ìyẹn túmọ̀ sí pé àwọn kan wà tó jẹ́ wípé kì í ṣe wípé ìṣòro tí wọ́n ń là kọjá, ìṣòro yẹn ọwọ́ ìṣẹ̀ṣe tí wọn ò ṣe ìyẹn kọ́. Ìṣòro ẹlòmíín wà lágọ̀ọ́ ara ẹ̀ tí wọn ò tọ́jú ẹ̀. Ìyẹn ni mo fẹ́ mú jáde torí mo discover, mo kí n lẹ́yìn ni mà, mo discover wípé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọ̀tọ̀ ní ìdààmú àgọ́ ara, ọ̀tọ̀ ni pé ẹgbẹ́ ń dàyàn láàmú. Ìyẹn ni mo fẹ́ kó yé àwọn ènìyàn. Oúnjẹ làwọn ìyá tí ń sọ pé ní títa àwọn o, àwọn ò gbọ́ rí wípé èèyàn lọ sínú ìṣẹ̀ṣe, ayé ẹ̀ tó wá burú ju ìgbà tó ṣe bẹ̀rẹ̀ lọ. Ǹjẹ́ lè fún wa ní example tẹ̀yìn ti rí nígbà tẹ́ wọnú ìṣẹ̀ṣe?
Èmi ti ń ṣe ìṣẹ̀ṣe.
Ariwo fáànù yìí wọnú kíníkì.
Tí mo gbọ́njú mọ̀ pé àwọn òbí mi méjèèjì, Ìsìláàmù nìyá mi, Ìsìláàmù ni bàbá mi. Nígbà tí mo dẹ̀ máa gbọ́njú, mo gbọ́njú pọ̀ máa ń ṣe èkuru fún mi tí máa fẹ́ ṣe birthday ni mo gbọ́njú mọ̀. Nígbà tí mo wádìí, wọ́n ní pé gbà tí wọ́n bí mi, wípé èmi nìkan kọ́ ni mo wá sáyé, wípé wọ́n bí mi pẹ̀lú aṣọ funfun ni. Wọ́n dẹ̀ ní kò bójú, kò ṣe pé èèyàn kan ló mọ̀ nípa ẹ̀. Gbogbo èèyàn tó máa lọ sí number 6 Dosunmu Street lórílẹ̀ Agége.
Ẹ máa ń dárúkọ Àdúgbò ẹ máa ń fògùn yín gbárígì.
Lórílẹ̀ Agége, wọ́n máa sọ ìtàn ọjọ́ tó bí mi. Wọ́n ò bí èmi sínú ilé ìta gbangba báyìí tí Ọlọ́run fẹ́ fi mí hàn lọ́lọ́run ṣe sí. Mo dẹ̀ rí pé gbogbo àwọn èèyàn nígbà yẹn, ṣùgbọ́n nígbà tí mo máa gbọ́njú yẹn, mo máa rí pé mo máa ń dákú, wọ́n máa ń gbé mi, wọ́n máa ń gbé mi káàkiri nígbà yẹn. Mo rò pé bẹ́ẹ̀ làwọn ọmọ mi ti discover àwọn nǹkan tí Ó ń ṣẹlẹ̀.
Òótọ́ ni pé ọmọ ẹlẹ́gbẹ́ máa ń dákú tí ò bá tètè wọnú ẹgbẹ́.
Èmi náà ṣe rí gbogbo ìgbà tán bá na èmi yẹn, mi ń gbádùn tèmi ni o. Mo máa wà níbi tí mo ti ń gbádùn, tí mo ti ń ṣe fàájì. Ìgbà tẹ́mi bá padà lajú ni máa rí pọ́n ti nà mí náà kùnà. Ìyá kan tiẹ̀ wà lé wa, atarodo ló máa ń kìsì mi lábẹ́ toró ti sú ìyá yẹn. Ìyá yẹn máa ní kíní kékeré báyìí, atarodo ni á ti kìsì mi lábẹ́, kìsì mi lójú, tí máa jí báyìí ni máa wò pé ìgbà tí mo lọ jẹ fàájì, kí ló dé tẹ̀yìn wá ń fi ìyà jẹ mí bí màá ti gbérò bìbà. So èèyàn wá wà ní kíní, ó sọ pé ó ní ìpèníjà. Kò sẹ́ni tí ò lè ní ìpèníjà. Ìpèníjà ẹlòmíì, ìparí àdúrà ló fi máa fi ṣẹ́gun ẹ̀. Ìpèníjà ẹlòmíì, omi lásán lẹ máa bù fún tó fi máa fi ṣẹ́gun ẹ̀. Kò sẹ́ni tí ò ní ìpèníjà. Kí ló mú ọmọ mi gan tí àǹtí ilé ọkọ kan bọ́ sílé ọkọ kan? Ẹlòmíì, ìràwọ̀ tó ń lò, ìràwọ̀ ọ̀nà ni tí ò bá tó mímú. Ẹlòmíì, ìràwọ̀ tó ń lò, ìràwọ̀ atẹ́gùn ni. Ẹlòmíì, ìràwọ̀ tó ń lò ní tiẹ̀, ìràwọ̀ yanrìn ni.
But ẹjọ́ máa níbi tá a bá dé, a máa gbọ́rọ̀ kan ní kíláàsì ńjọ́ kan. Wọ́n ń jẹ́ kó yé wa, ó dà pé ẹ̀yin náà testify sọ̀rọ̀ yẹn rí létí mi tí n bá ṣe mistake, pé ìràwọ̀ iná tá à ń sọ pé kò lè fẹ́ omi, ìràwọ̀ omi tí ọ̀pọ̀lọpọ̀ ní kò lè fẹ́ ná, ìràwọ̀ afẹ́fẹ́ tọ̀pọ̀lọpọ̀ ní ìwọ̀n àti iná ṣe. Wọ́n tún sọ pé tó bá tún débì kan lóríta kan wípé omi àti iná tó ń fẹ́ra. Ǹjẹ́ lè bá wa yànnà náà yẹn díẹ̀ mà?
Ìràwọ̀ iná ó lè fẹ́ ìràwọ̀ omi o.
Ẹ ṣe àwò.
Ìràwọ̀ omi ó lè fẹ́ ìràwọ̀ atẹ́gùn, nítorí gbogbo gbogbo iná kọ́ lomi ń pa o. Gbogbo atẹ́gùn tó bá dẹ̀ ń fẹ́, gbogbo iná kọ́ ló ń fẹ́ pa. Gbogbo iná kọ́ ló ń fẹ́ pa.
Àwọn atẹ́gùn kan wà tó tún máa ń ran iná lọ́wọ́ láti jò.
Láti jò.
Kábíyèsí Elédùmarè. Àwọn iná kan wà tó jẹ́ pé omi á tún máa ràn lọ́wọ́, bọ́ ṣe ń dami sí látún máa là.
Bọ́yẹn dami sí yẹn ló máa ṣe máa gòkè sí.
Allahu Akbar, kábíyèsí Elédùmarè.
So ìràwọ̀ iná, ẹni tó bá sọ pé ìràwọ̀ náà ò lè fẹ́ ìràwọ̀ omi, irọ́ lásán náà ń pa o.
Ìyẹn ló máa pọ̀ jù. Ẹ̀yin lè máa kọ́kọ́ sọ yẹn jáde báyìí.
Ìràwọ̀ omi ó lè fẹ́ ìràwọ̀ iná o. Gbogbo wa, oníkálukú ló níràwọ̀ ẹ̀. Mọ èèwọ̀ ẹ léèwọ̀ ni.
Ìyẹn gangan làṣírí ibẹ̀.
Èèwọ̀ Gangan làṣírí ibẹ̀. Ìràwọ̀ omi tó bá fẹ́ ìràwọ̀ náà, ọkọ máa máa gòkè, ìyàwó dẹ̀ máa máa gòkè, àwọn ọmọ wọn gan máa máa láṣeyọrí, nítorí wọ́n ti mọ ibi tán ń lọ, wọn ò lè fẹsẹ̀ kọ o.
Ọ̀rọ̀ rẹ o, omi ò dẹ̀ ní paná yẹn.
Kò sí, gbogbo iná kọ́ lómi ń pa.
Tó bá ti mèwọ ara wọn.
Gbogbo iná kọ́ lómi ń pa.
Kábíyèsí Elédùmarè.
Gbogbo atẹ́gùn òun dẹ̀ kọ́ ló ń fẹ́ iná pa o. Gbogbo atẹ́gùn kọ́ ló ń fẹ́ iná pa.
So káwọn èèyàn yéé fi ìbẹ̀rù bójú síra wọn lọ́kàn tó bá ti wọ́n pé à Virgo leléyìí o, kò lè fẹ́ Pisces o, à Leo leléyìí o, kò lè fẹ́ Scorpion o. Gbogbo kìíní yẹn ń gbà mí, that means ìgbà míì gbogbo ẹ̀ náà kọ́ ló takora tí ẹgbẹ́ bá dójú ẹ̀, téèyàn bá mọ ìwọ̀ dójú ẹ̀.
Kò takora wọn, kò takora wọn. Ṣe rí ọmọ ẹlẹ́gbẹ́ omi, ọmọ ẹlẹ́gbẹ́ omi ó lè fẹ́ iná o, nítorí pé nígbà míì iná gan nídìí omi, torí pé gbogbo gbogbo iná kọ́ lomi ń pa. Ìràwọ̀ iná míì tí ó bá tàn, ó máa ran omi lọ́wọ́ o. Níbo ni àwọn òyìnbó ti ṣe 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 tó fi mú iná jáde nínú omi? O iná tá à ń tàn, inú omi iná ti mú jáde. Gbogbo iná kọ́ lomi ń pa. Tí iná ò bá rí omi, òun kò lè ṣe o. Àwọn òyìnbó wọ́n lọ mú iná jáde láti inú omi ni gbogbo wa ń tàn tá fi ń jẹ́yàn o. So gbogbo iná kọ́ lomi ń pa.
Ẹ ṣé.
Èèwọ̀ òun ló jájù níbẹ̀.
Èèwọ̀ ló jà jù. Ọ̀pọ̀lọpọ̀ ń jẹ́ èèwọ̀ ló ṣe ń dààmú nílé ọkọ.
Èèwọ̀ ló jà Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ń jẹ́ èèwọ̀ ní ó ṣe lè gbéyàwó sílé.
Bẹ́ẹ̀ ni.
Ee, ọ̀rọ̀ yìí o.
Èèwọ̀ ló jájù níbẹ̀. Mọ èèwọ̀ ẹ, mọ ara ẹ, mọ ibi tó ti wá, mọ ibi tó ń lọ, mọ ibi tó fẹ́ padà sí, mọ ibi tó fẹ́ dúró gangan gangan. Òun ni ọ̀rọ̀ ilé ayé.
Ẹ jẹ́ kí n wá béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Kí lẹ lè ṣàlàyé fún wa nípa ewé àtegbò? Àwọn kan ní pé ewé àtegbò ò dáa, àwọn kan ní ẹbọ ni, àwọn kan ní ẹni tó bá ti ń jáwé àtegbò wípé kò lè déjọba ọ̀run. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ lè ṣàlàyé díẹ̀ fún wa? Kí lẹ lè sọ nípa ewé àtegbò?
Elédùmarè ló dá ewé àtegbò. Òótọ́ ni pé a gbọ́ pé baba ńlá wa òun ló kọ́kọ́ lo ewé àtegbò, which is Ọbàtálá, Ọbàtárìṣà, ọba takuntakun lóde ìrànjẹ. Òun ló tu ló jẹ́ kí ewé wù. Àgbọ̀ ọba alákọ̀ọ́kọ́, ọba àkọ́kọ́ ni ní ilẹ̀ Odùduwà, òun ni ọba àkọ́kọ́. Ṣùgbọ́n ewé àtegbò, ewé àtegbò, Elédùmarè ló dáa pé ká dẹ̀ máa fi ṣera wa lóore. Ètò fi ń ṣèkà náà wà o, kódà òun ló pọ̀ jù nínú ìgboro.
Òun ló pọ̀ jù.
Òun ló pọ̀ jù. Bẹ́ẹ̀ tí ewé àtegbò, ewé àtegbò, Olódùmarè ní ká máa fi ṣera wa lóore ni o.
Àwọn ẹlòmíì fẹ́ràn ìtàjúre lọ.
Ewé mi wà tí ẹlòmíì sọ pé mo ti ń wọ́mọ láti 20 ọdún, mo ti ń wọ́mọ láti kinní kan. Ó lè jẹ́ àìsàn kékeré ni, tó bá mú ewé mi, tó bá gbó, tó bá mú lọ́nà bá là.
Á dẹ̀ máa kọjá lára ẹ̀, máa lọ, máa tẹ̀ mọ́lẹ̀, máa yàgbẹ́ sí, kò ní mọ̀.
Àgbọn ọjọ́ sí ló bá di ìyá àbíyè.
Tó dẹ̀ jẹ́ pé ó wà lẹ́gbẹ̀ẹ́ lé wọn. Ó ṣe jẹ́ pé tó máa fẹ́ sin bí ọmọ, àwọn míì máa lọ jẹ́wé, wọ́n máa já kínní, wọ́n máa fi kùn. Ṣèbí kọ́mọ yẹn lè jẹ́yàn nílé ayé ni.
Ẹlòmíà lu ẹ̀fọ́ tẹ̀tẹ̀, wọ́n á lu epo.
Ewé àti egbò, Elédùmarè ló dáa, ká dẹ̀ máa fi ṣera wa lóore ni. Ìkan tó kù ní mi mọ́ o.
Kábíyèsí Elédùmarè, àfẹni tó bá dẹ̀ wá yẹn fúnra rẹ̀.
Ẹni tó bá wà yẹn fúnra
rẹ̀ lọ rí. Kábíyèsí Ọlọ́run. Ọ̀rọ̀ láti ń gbọ́ látàárọ̀ lẹ́nu ìyá wa yìí. Orúkọ wọn lẹ́ẹ̀kan sí, àwọn ni Yèyé.
Èmi ni ọbabìnrin Ajé tìlú Òkè Pàtà, Ifọ̀ Local Government. Èmi ni kábíyèsí. Èmi náà bá wọn ṣe àwọn awo kan nígbà kan, mo ṣàwo, but mi ò fẹ́, mi ò dispute awo, mi ò dispute ẹ̀, mi ò dispute ẹ̀, because ibi tí mo kọ́kọ́ tẹ̀ nìyẹn kó tó di pé Ọlọ́run, torí mo fẹ́ kó tó di pé mo gùnkè sí, torí mo fẹ́ mọ nǹkan tí kí ni ó dé táwọn òbí mi fi máa ń ṣe nǹkan báyìí. But àwọn onímọ̀ràn tí mo rí ńgbà yẹn òun ni. But nísìnyí, wọ́n ní pé ìzá hazada ní kẹsíbani wàyíza wàhádà naravan, ìròyìn ò táfojúbà.
Ẹ mà tún kéwú nìyẹn.
Ẹni tó bá débẹ̀ ló lè sọ. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa ṣe mímọ́ mímọ́ lOlódùmarè.
Ọ̀rọ̀ pọ̀ lẹ́nu ìyá yìí tí wọ́n sì máa bá wa sọ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní Májẹ̀mú Adúláwọ̀ Foundation, aka Tàgbẹ̀ Tọlọ́dẹ Parapọ̀ Welfare Initiative International Organization. Ṣùgbọ́n à ń lọ, à ń bọ̀, àìtí ìdí à ń mẹ́yẹ bọ̀ lápò. Ẹ má yìí sọ pé pupa tàbí funfun. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, wòlíì akọrin lọ́pọ̀lọpọ̀ mọ̀ mí sí, tí wọ́n ń pè ní Àpótí Ẹ̀rí Násárẹ́tì Ìtẹ̀síwájú Adúláwọ̀. See you some other time. Thank you.